Ọmọ adé òtí ẹ Oyechi.
Ọmọdé.
Dèbò Mighty. Ọmọ adé òtí ẹ. Ọmọdé òtí mo lè ṣe báyìí dọ́là o. Ọmọ adé òtí wálé mi authentic. Olúwaṣeun Casamingo mi. Sọ́líkà mama Togolúwa glo. Ó tẹ náírà náírà tó pọ̀ lọ́pọ̀ gidi gan. Destiny John MC Lacasera yìí. Ọmọdé ẹ ọmọdé òtí ẹ ẹ.
Ọmọdé ẹ ọmọdé òtí ẹ.
Bí láìbí bó bá ti jáde ò beauty ẹ bá ń fọmọdé kọ́ máa jẹ́ bó bá ṣeé ṣe ẹ bá ń fi sí audio mark kọ́ máa jẹ́ lọ káàkiri àgbáńlá ayé. Ọmọdé o ẹ ọmọdé o ti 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 ẹ ẹ.
Ọmọdé.
Fèyí Gold.
Ẹ
ọmọdé o ti
ẹ.
Ọmọ aládé aláfíà ẹ̀jẹ̀ Tògolúwa glory torí mi lè pín láyà Tògolúwa glow ó ti sá lọ. Ọmọdé o ẹ ọmọdé o tí mi o ẹ ẹ.
Ọmọdé.
Ẹ ọmọdé o tí ẹ. Ìyàwó àsìkò Ọmọládé aláfíà ìrìn wérewère tó rìn yìí o kò tẹ́ mi lọ́rùn o. Ọmọládé aláfíà táwọn akálítù mú kí ẹ sì bẹ̀ dáadáa mo bòlúwà dúró tó sì yan ọmọ jọlá. Ọmọdé ẹ ọmọdé ò tí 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 ẹ ẹ.
Ọmọdé ẹ ọmọdé òtí ẹ.
Adébáyọ̀ tọ́jú mi sí ọmọdé òtí ó ṣe púpọ̀ ṣálíkà mi Jos baby sáré wá gba Jésù ọmọjọlá ẹ ọmọdé ṣálíkà màmá mi ọmọdé òtí mi o ẹ ẹ.
Ọmọdé.
Ẹ ọmọdé òtí mi o. Ọmọdé òtí yé mo bá ròde ọmọládé ra aláfíà yìí. Ọmọládé aláfíà ìjọba yóò wà léjìká rẹ̀. Ọmọdé Bukiano ọmọdé òtí mi o ó ń ṣe nọ́mà.
Ọmọdé ẹ
Ọmọdé òtí mi o. Gbogbo ilé pátá mo pátá mo kí. Mẹ́yìn olódì ẹnìkan tọ́ba Bàrígà Ọtúngà mi Káyọ̀dé Pópóọlá Ziyad mi DJ Medo MC Lacasera mi On God Damitos Olúwaṣeun Kàsámi Gòmí IBK onáwó lálẹ́ òní Sanford ó ṣe nọ́mà nọ́mà gidi gan ọmọ adé ò tì mí o ẹ ẹ.
Ọmọdé.
Yíwà.
Ẹ
Ọmọ adé ò tì mí o. Ṣẹyẹ Grace. DJ Medo mi mo kí ẹ sì fẹ́ dáadáa o. DJ Medo mi Dami Young Olúwaṣeun Kàsámi Gòmí o. MC Lacasera tí mò ń bá ròde ọmọdé ẹ ọmọdé ò tí mi o ẹ ẹ.
Ọmọdé ẹ ọmọdé òtí ẹ.
Tí money percussion ẹ ó ta gbọ̀ngàn lóríṣiríṣi o.
Bá ń tọ́jú Sugar Boy tí mo ní bá kọ́ṣọ́ ẹ ọmọ adé ò tí mi o ẹ
Ọmọdé.
Ẹ ọmọ adé ò tí mi o ẹ. Sugar Boy Shine Stone Biggest Dre yẹ́mọ̀ bá ròde o ẹ. DJ Medo MC Lacazera ọmọdé Saki akọrin ọba mi o ẹ.
Ọmọdé.
Ẹ ọmọdé
Ọmọdé òsì ẹ̀.
Kabalero Bismarck ọmọládé àlàáfíà ẹ. Àròjọ Musolókù IBK ọmọdé ò tí ò dáwọ́ dúró mẹ́mi débẹ̀ pátápátá báwo ọmọdé tí ò dáwọ́ dúró Ọlọ́run
ò dáwọ́ dúró.
Sọ́líkà. Ọmọládé aláfíà ìjọba yóò wà léjìká ẹ̀ ìwé mímọ́ wí. IBK ló ní 20 bíi 30, ló ní 30 bíi 40, ló ní 40 bíi 50, ló ní 50 bíi 60, ló ní 60 bíi 70, ló ní 70 bíi 80, ló ní 80 bíi 90, ló ní 90 bíi 100. Ọmọdé tí ò dáwọ́ dúró.
Ọlọ́run ò dáwọ́ dúró.
Adé ò tí ò dáwọ́ dúró.
Ọlọ́run ò dáwọ́ dúró.
Dámítọ́sì ò dáwọ́ dúró.
Ọlọ́run ò dáwọ́ dúró.
Ló ní 10 bíi 20.
Ọlọ́run ò dáwọ́ dúró.
Ló ní 20 bíi 30.
Ọlọ́run ò dáwọ́ dúró.
Ló ní 30 bíi 40.
Ọlọ́run ò dáwọ́ dúró.
Ẹ ń bínú lálẹ́ yìí o.
Ọlọ́run ò dáwọ́ dúró.
Ọmọdé ò tí polongo ara rẹ̀ nínú ayé mi lọ́dún yìí o. Ọlọ́run èyí ni mo fẹ́. Olúwa tóbi.
Jésù wa, wá gbẹ̀bẹ̀ mi.
Ẹ̀yin ọba ògo gbẹ̀mí débẹ̀.
Òun ní Ọlọ́run.
Sọ́líkà màmá tògolúwa mi ò kọrin kọrin ní o ògo ńlá. Ẹ̀yin ọba ògo.
Òun ní Ọlọ́run.
Ẹ̀yin dáadáa.
Nínú iṣẹ́ yàtọ̀.
Ọmọdé ò tì í.
Tí ó ti fi hàn.
Ọlọ́run
Owó fẹ́ láwọn èrò.
ògo ńlá o.
Mímọ́ lọ́nà.
Ọmọ aládé aláfíà yìí.
Kò sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru.
Ẹ̀yin áńgẹ̀lì dídán o.
Ẹ̀yin áńgẹ́lì dídán.
Ògo ńlá mi Michael. Ẹ̀jẹ̀ tògolúwa glo màmá rẹ̀ sẹ́.
Gbogbo ìjùbọ̀.
Casamingo.
Ojú rẹ̀. Ìgbogbo jọba rẹ̀. Ayé tí lọ.
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Ìjàlá yóò máa yìn.
Ọmọ aládé ló sá lọ.
Ìjàlá yóò máa yìn.
Pátá wá Àbújá.
Ìbùkún Olúwa ọkàn mi.
Débi débẹ̀. Ẹ̀yin ọba ògo lókè lókè.
Òun ní Ọlọ́run.
Sàkè akọrin ọba o. Olúwa bùsà yọmi o, ńlẹ̀ ó ṣe mú